Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwa yé fi ń ṣe rán mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo wákàtí tí ètò yìí bá bá wa, Elédùmarè yóò ṣe ní wákàtí ìdùnnú, wákàtí ìtùnú, wákàtí ìdẹ̀ra, wákàtí àrísìkí Elédùmarè yóò ṣe fún gbogbo wa. Ìyálọ́jà, babalájé, ẹ kú ojú ọjọ́, àárí ṣe, ayé ò ní dáṣọ gbèsè bọ̀ wá lọ́rùn. Wọ́n ní àlọ́dé ń tedé, àlọ́bọ̀ ń tàdá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹni tí kìí ṣe Yorùbá tí ń bẹ lókè òkun, ẹ̀ ní gbé sájò, ẹ̀ ní jò sájò, ẹ̀ gbáyé ṣe rere. Àwọn tí wo nípa wọn ò ní wò yín pa, àwọn tí ro nípa wọn ò ní rí tiyín rò. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ wà ní Áfíríkà o, àti gbogbo ibi tí kálukú bá wà lórílẹ̀‐èdè ayé o. Ta lẹni tó wà nínú búdò tí ń da agbamirú? Èmi ọmọ yín náà ni. Lúkúmọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àkótó ọgbọ́n rèé o, aṣọ nǹkan oṣù. Kí ni ń jẹ́ nǹkan oṣù? Àwọn wo ló ní nǹkan oṣù? Níbo ló ti wá? Aṣọ wo láṣọ oṣù? Táṣọ oṣù bá wá, ibo ní tó ń lọ? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyá wa yé pariwo mọ́. Ìyá wa lóòótọ́ lẹ ti bímọ tán nú. Ẹ lè máa sọ pé ẹ̀yin ti bímọ tán, kódà ẹ̀ ṣe nǹkan oṣù mọ́. Ọ̀rọ̀ yìí ọ̀kàn ẹ̀yin gan lọ̀rọ̀ bá wí. Ẹ̀yin gangan ló bá wí. Bàbá, àwọn ọmọ yín ń bẹ níléèwé. Ẹ má wò pé bọ́yẹ ìbímọ mọ́, àwọn ọmọ ọmọ yín tó ti bímọ ńkọ́, torí pé lójú yín ẹ yẹ káwọn ọmọ yín ó ṣoríire. Ṣe rí àkíyèsí leléyìí o. Ẹlòmíì kojú ìwé, ọkà àárín ìwé, ọkà pàkọ́ ìwé, ó tún akẹ́yìn ìwé. Ṣùgbọ́n kò mọ ohun tí ìwé gangan ń wí. Làwọn bàbá wa fi sọ wípé ìwé lọ́kà ọ̀kọ̀gbọ́n orí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ènìyàn láyé, àwọn ní ogun ìdílé ni, oṣù àtàjẹ́ ni, àwọn gba kádàrá rẹ̀ ni, àwọn ṣe kinní kan fún ni, wọ́n ṣe kà fún ni. Rárá, ogun àtọwọ́fà lọ́pọ̀ jù àtàìlákàkún. Ṣe rí gbẹgbẹ́ ń déwé máa bá wọn dá, gbẹgbẹ́ ń bá ń pẹ́rà máa bá wọn kra. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ sì kọ́ o. Ìrìn àjò ayé kẹnu. Àwọn èèyàn tá à ń jọ ń gbénú ayé, èrò ọkàn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ìyá wa láyé àtijọ́ tí wọ́n fi lo ayé wọn ní gbẹdẹmukẹ, tí wọ́n sì bọ́ lọ́hùn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lóòótọ́ o, ìkà wà nú àwọn náà o, ṣùgbọ́n kò dàbí tayé òde òní. Ṣẹ́rí láyé òde òní, táyé ọ̀gbà kàǹdé gbọ́mọ́ o. Ọmọ ọjọ́ kọ ọ̀gbà wòlíì wọn gbọ́mọ́. Ọmọ àsàlátù wọn ọ̀gbà àfáà wọn gbọ́mọ́. Onílé ọ̀gbà láńlọ́ọ̀dù gbọ́mọ́. Ọba àlú kọ̀gbà aráàlú rẹ̀ gbọ́. Ọmọ ìlú gan wọn ọ̀gbọ́ba àlú gbọ́mọ́. Èwo la wá fẹ́ ṣe? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló jẹ́ pé wọ́n bí i dáadáa, ó sì wáyé dáadáa. Ṣùgbọ́n ńjọ́ wọn ti bí ẹlòmíì, ńjọ́ láyé ti ra ògo rẹ̀, wọ́n rà á mọ́ lọ́wọ́ ni.
Àwọn òbí rẹ̀ jókòó báyìí, wọ́n sì ra ògo ọmọ tí wọ́n bí, wọ́n rà ní sojú wọn nígbà tí ò yé wọn. A ti sọ eléyìí nínú ẹ̀jẹ̀ ìbímọ. Ẹ̀jẹ̀ ìbímọ part 2 sì ń bọ̀ wá tààtọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan bímọ kalẹ̀ ní àwọn apẹ́, ọmọ yìí rẹwà ọ̀pọ̀, wọ́wọ́ ti rí lùkùtù lùkùtù, ẹ̀kẹ́ rẹ̀ bàbá rẹ̀ ló fi jọ, irun orí rẹ̀ irun ìyá rẹ̀ ló fi jọ. Bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ wà lóòótọ́. Kọ́mọ yóò tún kàwé, yóò lọ yunifásitì, yóò tún jáde, yóò tún lọ ìlú òyìnbó, ẹ̀mọ́ fíùsì oríire rẹ̀ àwọn ìka èèyàn ti yọ ọ́ kó mẹ́ látijọ́ wọn ti bì. Lẹ́ẹ̀ máa gbọ́ pé ọmọ yìí ṣe wá kàwé tó, bó ṣe wá jọ bàbá rẹ̀ tó, ká máa wá gbọ́ pé ìwé rẹ̀ tó kà yìí kò fi ṣe nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́tí gbọ́ mi tí yín ò ní gbé bẹ́ẹ̀. Ayé ò ní fògo gbogbo wa, wọn ò ní fi ṣàpélé fún tọmọ ẹlòmíín, ẹ̀ ní gbáyé wòran ayé o. Torí pé kéèyàn gbáyé wòran ayé, òun ni kẹ́gbẹ́ rẹ̀ kó máa gbé nǹkan ṣe, kóun sì máa lọ jẹ àmàlà ń bẹ̀. Ọlọ́run má jẹ́ àgbáyé wòran ayé. Tẹ́gbẹ́ rẹ̀ bá ń rà kíwọ̀ náà máa bá wọn ra yẹ̀ ní bá wọn ra sọ ẹ̀wọ̀n. Àkíyèsí lọ́rọ̀ tá à ń sọ yìí o. Níbi oúnjẹ àyájúlẹ́jẹ mẹ́lẹ̀ lómi ti fògo rẹ̀ tọrẹ. Oṣokọ àjẹkó ogun ìdílé kọ́ ogun àfọwọ́fà ni àti àìlákàkún. Ẹlòmíì rẹ̀ ni pè é sí àkíyèsí, ẹlòmíì sì rẹ̀ ni pè é sí àkíyèsí kò tẹ̀lé. Mo gbọ́n, mo lajú, mo kàwé, òun ni ohun tí ó máa wí. Aṣọ nǹkan oṣù òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Láyé òde òní, ó ti di inú fo àyàfo. Èèyàn gbọ́dọ̀ kó bàtà ta, wọn ò yí. Bẹ́ẹ̀ bá fọ pátá, wọn kà á. Kódà kéèyàn ó tún yàgbẹ́ sákìtàn, wọn ó kó. Béèyàn tọ̀ kalẹ̀, wọn ó kó. Ìwo la wá fẹ́ ṣe? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ tún béèrè lẹ́ẹ̀kan sí pé àníta ní bẹ nínú bú tí ń domirú, àlémi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre ni. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, ẹlẹ́yìí má tí ì gbé tó wà yìí rí, ẹ yá wa ní ìṣẹ́jú 5 kẹ́ ẹ fi gbọ́. Inú ọkọ̀ lẹ́wà ni, dẹ́rẹ́bà, àwàyè lẹ́ẹ̀ máa wà, ẹ̀ ní wàwà jáàmù. Inú ọjà lẹ ti ń gbọ́ wa ni, ẹ pé onílé ẹ pàlejò, ẹ fìdílé nǹkan kẹ́ kẹ́kọ̀ọ́ nù rẹ̀. Ẹ̀yin obìnrin ló bá wíjú o. Àtẹ̀yin bàbá tẹ jẹ́ abiyamọ yàtọ̀ sí abiyamọ bàbá.
Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ pàdé. Ọ̀sẹ̀ ìtura olóyè àwọ̀. Ẹ má fi mí sílẹ̀ fún yàjẹ́.
Ẹ kú kàlẹ̀. Ṣé ti rí látijọ́ tí àwọn ìyá wa tí wọ́n bá wà ní agboolé, àwọn tó bá jẹ́ ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, wọ́n kọ́ wọn bá àti ṣèbẹ̀, wọ́n kọ́ wọn bá àti ròmàlà. Àsìkò tọmọbìnrin wẹ̀, wọ́n kọ́ obìnrin wẹ̀ láàárọ̀ ni. Tó bá tún dọwọ́ ọ̀sán, báyà kọ̀ lọ́ọ̀bì kankan, yóò tún bomi ara. Pé obìnrin ṣàgbọ́dọ̀ máa wà ní tónítóní, kò gbọ́dọ̀ máa rìnrìn ta ni ń wò mí, ta ni ń wò. Torí ohun tí wọ́n bá fi kọ́ láti kékeré, òun ni ó gbé dàgbà. Àwọn bàbá wa ní níjọ́ tí obìnrin bá rí oṣù, níjọ́ náà ní fún un láṣọ. Òwe ni o, ohun alẹ̀ ẹ̀fẹ̀ sí ni. Gẹ́gẹ́ bílẹ̀ bá ti sú tí kálukú máa wá tùpà káàkiri. Ayé lọ́dà ayé inú òyìnbó, àtùpà ní kálukú ó máa wá káàkiri tá à ń pè ní láńtà. Ṣé àmọ́ pé dandan ni a gbọ́dọ̀ tanná lálẹ́? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tí obìnrin bá rí nǹkan oṣù rẹ̀ tẹ́yìn olóyìnbó ń pè ní menstruation, ó di dandan kó wá ohun tí ó fi dí nǹkan oṣù yìí tí òfin ní máa dà sí i lára. Ẹ rí i pé àwọn ìyá wa láyé àtijọ́, aṣọ ni wọ́n máa ń lò, aṣọ ìpèlé. Ẹ máa sọ tí wọ́n ń pè ní pèlé. Ṣẹ́ni tí wọ́n bá rán aṣọ tán ní télọ̀, àwọn èyí tí ṣẹ́kù tàbí bíi ibi gèlè kéékèèké, òun ni wọ́n padà aṣọ di aṣọ oṣù, tàbí ìró wọn kan tí wọ́n ti fi yílẹ̀yílẹ̀, wọ́n lè gé kí wọ́n máa fi ṣe ìlédìí. Ẹlòmíì sì ra odidi bí aṣọ ọ̀pá kan àbí bíi méjì tí ó gé ní bó ṣe wù ú tí wọ́n máa fi ṣe nǹkan oṣù. Tí wọ́n bá ṣe nǹkan oṣù yìí, tó bá ti gba ẹ̀jẹ̀ sára, tí wọ́n bá yọ, tí wọ́n fẹ́ pààrọ̀ rẹ̀, wọ́n fọ̀ ọ́, wọ́n fòmí gbóná fọ̀ ọ́, wọ́n fi iyọ̀ sí i. Omi nǹkan oṣù tá a fi fọ aṣọ oṣù, àìdá sójú ọ̀nà ibi tí gbogbo èèyàn ń gbà. A kì í dà síbi tí gbogbo èèyàn ń gbà. A kì í sì dà sí àkìtàn. Tí ẹ bá rí ihò, bóyá ihò àpáta ni àbí ihò kinní kan ni, a kì í da omi tá a fi ṣe nǹkan oṣù, àìdá síbẹ̀. Bákan náà tó fi jẹ́ pé odò tí bá ń sàn, àìfọ nǹkan oṣù kò dáa kéèyàn fọ̀ síbẹ̀. Àwọn àlùjọ̀nnú a máa wá odò. Bálùjọ̀nnú gidi ti wà, bẹ́ẹ̀ náà làlùjọ̀nnú burúkú wà tí wọ́n máa ń wá sódò. Tó bá sàsìkò wọn, wọ́n lè ṣe òǹtọ̀hún bó ṣe wù ú. Lẹ́ẹ̀fi rí ọ̀pọ̀lọpọ̀ yìí pé wọn ò róyún ní, ó ń lóyún, òun wálẹ̀. Ẹ̀yin sísí mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lóbìnrin, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin, ẹ̀yin tẹ́ ẹ máa lọ wẹ̀ ní swimming pool, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ dákun. Níbi ọ̀pọ̀lọpọ̀ ti fara kórè, ìṣòro tẹ́lòmíì ń gbé bọ̀ kìí ṣe kékeré. Ẹ wo iye ẹ̀yin tẹ́ wẹ̀ nínú swimming pool, ẹ wàá jọ pín egun yẹn bákan náà. Yóò bẹ̀rẹ̀, yóò ti di bíi pé ẹni tí è lálàákàlà tí ń lálàákàlà, ẹni tí è jẹun ojú oorun ti bẹ̀rẹ̀ sí ní jẹun ojú oorun, ẹni tí è lámúbọ́ ti bẹ̀rẹ̀ àmúbọ́, ẹni ayé ìkórìíra ó ti dogun, wọn máa kórìíra rẹ̀ láti bẹ̀. A ti sọ̀rọ̀ nípa omi swimming pool, a ti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n lára àwọn ogun tọ́pọ̀lọpọ̀ kì í fura sí ló jẹ́ àyà síbẹ̀. Nǹkan oṣù, ẹ rí i pé wọ́n ní ọ̀làjú ń gòkè, ọgbọ́n rẹ̀ wájú sí i. Àwọn òyìnbó ti ṣe páàdì tó jẹ́ fún nǹkan oṣù pé tóbìnrin máa lò tó bá ti rí nǹkan oṣù rẹ̀ bí alọ́ládé yìí o. Ẹ rí i pé àwọn ẹni bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ látijọ́, àwọn àgbà àtijọ́ náà wọ́n máa ń ṣèkà fún wọn tí wọ́n máa jí aṣọ oṣù wọn, bíi pé ọkọ mi ò fẹ́ kọ̀yàwó rẹ̀, àbákọ burúkú mi kò fẹ́ ṣaburú fúnyàwó rẹ̀ tí ó mú nǹkan oṣù rẹ̀ pamọ́. Kódà o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń ṣe báyìí o. Ṣe rí ẹ̀jẹ̀ nǹkan oṣù tí ń jáde lára obìnrin, òun ni arísìkí ara obìnrin. Àtọ̀ tí ń jáde lára ọkùnrin, òun ni arísìkí ara ọkùnrin. Tóbìnrin ọ̀bá rí nǹkan oṣù, bó ló ṣe mọ̀ pé òun ó lóyún? Tátọ̀ ọ̀bá jáde lára ọkùnrin, bó ló ṣe mọ̀ pé àtọ̀ òun ọ̀dọ́mọ? Ẹ rí nǹkan báyìí. Ṣe rí páàdì tẹ́ ẹ máa ń fi ń ṣe nǹkan oṣù, mo tún fọlọ́run bẹ̀yìn ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ máa wá láìlọ́ọ̀nù dúdú, ẹ máa kì í sínú ẹ̀. Tẹ́ bá ti kì í sínú ẹ̀ tán, kẹ́ wá gbẹ́ ilẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ gbẹ́ ilẹ̀, kẹ́ máa rì í mọ́bẹ̀. A kì í máa ju páàdì sínú odò, ẹ sì má máa dà á sórí àkìtàn o, torí pé àwọn ẹni ibì kan bẹ, wọ́n ti rí i pé ẹni tó bá wà careless, kí làwọn ará Kútọ́nù ń pè é careless o, ẹni tó bá jẹ́ pé kò jáfáfá, tó kọ́lẹ̀, tó lóròjú, tí ọ̀la kàkún, tó bá lọ kíkiní ìlédìí nǹkan oṣù rẹ sínú ọ̀rá dúdú tó bá sọ sórí àkìtàn, táwọn tí ń wówó pa bá rí, ṣàdédé ẹ kàn rí pé ẹni wọ́n bá lo nǹkan oṣù rẹ̀ yóò máa rù, yóò máa gbẹ, yóò máa rù, yóò máa gbẹ. Dókítà máa ní màlẹ́ríà ni, ọsibítù wọn máa ní táífọ́ọ̀dù ni, léyìí tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀, wọ́n ti lò ó. Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ ológo kì í tí ì wọlé ọkọ rí, ṣùgbọ́n tètè rí nǹkan oṣù rẹ̀. Ṣùgbọ́n gbà tí ìyá rẹ̀ ọba dá lẹ́kọ̀ọ́ pé tá a bá ṣe nǹkan oṣù báyìí láti máa ṣe é. Àìsojú èèyàn tọ́jú rẹ̀, àìsí ìsojú èèyàn yọ ọ́, àìsojú èèyàn kárí ìmọ́lẹ̀. Mọ́tò wá bẹ̀ ọ́ o. Àìbá mọ́ o, ilé elégbòogi tẹ̀ bá tí wọ́n bá nílò mú nǹkan oṣù rẹ̀ wá, àwọn fẹ́ bọ̀ fi ṣiṣẹ́ kan, ẹ má dáhùn o, ẹ má dáhùn o, mo bẹ̀ yín ni o, àrísìkì yín nìyẹn o, ẹ má fi ilẹ̀, ẹ má fi tọrẹ o, ẹ má fa àrísìkì yín tọrẹ o. Ìgbà mi ń bẹ tí nǹkan oṣù ẹni bá dúdú tàbí bá ń lami àbí bá ń yọ̀, dókítà lè sọ pé kò jẹ́ kó ń wò rí ẹni tí ń tọ́jú rẹ̀. Wọ́n wò ó ni, wọ́n wò bó ṣe rí, wọ́n sì tún gbé nǹkan rẹ̀ fún ọ padà. Ṣùgbọ́n tá bá ti dógun ẹnìkan sọ pé ẹ filẹ̀, ẹ máa lọ, àbá yín lò, àbá má dáhùn o, fọlọ́run bẹ̀ yín o. Èèyàn gidi ni àwọn dókítà tí ń ṣe ìwòsàn tọ́lọ́run fi wọ́n ṣe sábàbí ìwòsàn fún gbogbo wa. Àwọn ẹni bí àwọn ni wọ́n ń ba ayé jẹ́. Ẹ rí i pé àwọn ọmọ ajẹbọ́tà tí wọ́n bá, pàápàá jùlọ àwọn ọmọ wa tí ń lọ iléèwé, níbi òròjú mú wọn dé, tí wọ́n bá ti ń yọ kíní páàdì menstruation wọn báyìí, àwọn ọ̀wọ́rì wọn kàn máa jù ú sórí àkìtàn ni, wọn á ní ó ti dìdọ̀tí, wọn jù ú nù. Àwọn ẹni bí tí sì ń wówó pa, àwọn eléyìí wọn máa wá kiri, wọ́n máa wá kiri. Èyí jẹ́ ọ̀nà tí wọ́n máa fi ń gba rísìkí lára èèyàn. Ìwọ tí wọ́n bá lo páàdì menstruation rẹ̀, yóò bá dàgbà débi pé yóò ti pọ́gbọ́n ọdún, yóò pògójì ọdún, ọmọ yìí sì wàá kàwé. Kí láà wá dé, ó yẹ kó ti ríṣẹ́ lẹ́ẹ̀rí pé wọn ò ríṣẹ́ tí ó máa rìn kiri. Ẹ rí pẹ́ lómi ti wọlé ọkọ fódìdí ọdún 10, wọn á ní ọ̀rọ̀ ọmọ bí. Gbogbo àyẹ̀wò tó bá sì lọ́ọ́ ṣe, wọ́n máa sọ pé ó pé pérépéré, kò sí nǹkan kan tó ṣe. Ṣùgbọ́n nǹkan oṣù rẹ̀, ó ti ta nǹkan oṣù rẹ̀ ní gbàǹjo. Kódà kò lè rántí ibi tó jù ú sí mọ́. Tí ẹ bá tó fẹ́ ju nǹkan oṣù yín nù, ẹ wá omi, ẹ san ẹ̀jẹ̀ rẹ̀, ẹ sàn án sínú omi yìí. Ẹ wàá mú ẹ̀jẹ̀ rẹ̀, àrọ̀rá dà á sí bóyá ibìkan nínú igbó tàbí bí ẹsẹ̀ ẹlé. Kódà ẹ lè dà á sínú inú tọ́lẹ́ẹ̀tì yín, àìsojú èèyàn dá. Ẹ̀yin tá ẹ̀ bá ń gbélé bínú konú, àìbọ́ léwẹ̀ débi pé ọ máa wá fọ nǹkan oṣù rẹ. Gbogbo àwọn tẹ́ jọ wà nínú ilé ìfowópamọ́ pé lágbájá yìí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ̀jẹ̀ ló kún gbogbo iléèwẹ̀ ní sàn lọ yìí. Kò dáa rárá, kò dáa rárá, ẹlòmíràn lákàkún rẹ̀. Wọ́n máa fi ṣèyàn ní aburú. Èyí jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin àti èmi. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ dákun, ẹ máa tẹ̀ má wọn sisi wa létí. Ẹ̀yin ìyá wa tẹ́ ti dàgbà náà, ẹ má fi ògo yín tọrẹ. Ǹjẹ́ gbọ́, ayé ò ní mú wa káwa náà má wàá fara wa lé ayé lọ́wọ́. Ǹjẹ́ gbọ́, wọ́n ní àìgbélé mọ́jò òdóko, àìsí ìgbọ́n tẹni tó tilé ẹ̀ wá tán ni. Ẹ rí i pé àwọn ẹni ibi yìí, orí àkìtàn ni wọ́n máa ń rìn káàkiri. Wọ́n máa sa páàdì yìí káàkiri torí kí wọ́n lè lò ó. Ìyẹn jẹ́ agbègbè àkọ́kọ́. Agbègbè ẹlẹ́ẹ̀kejì tá a tún mẹ́nubà fún wa. Ǹjẹ́ ẹ gbọ́ báyìí? Agbègbè ẹlẹ́ẹ̀kejì tí a tún mẹ́nubà, òun ni ibi tí àwọn ọmọ tá a bí, àwọn ọmọ tá a bí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ páàdì àwọn ọmọdé, a ti sọ̀rọ̀ lórí èyí náà rí, ṣùgbọ́n ká tún lè sọ pọ̀ torí ẹ̀yin tí ẹ gbọ́ rí. A sọ̀rọ̀ léde ọmọ kékeré náà ní ọmọ jòjòló tá a ṣẹ̀ṣẹ̀ bí. Ẹ dákun, ẹ máa tọ́jú ẹ̀ dáadáa. Ìkà ò màrà, ìkà ò pélé alára ọmọ wò ó. Ọmọ kékeré wáyé nu.
Irú òbí wo ló tọ́jú rẹ̀? Ẹ tọ́jú ìṣẹ̀dá àwọn ọmọ yín. Ẹ kàn má máa gbé ọmọ fún gbogbo ẹni tẹ́ ẹ bá rí. Ayé tí ayé òkú òní bó ṣe wà, ṣùgbọ́n àwọn èèyàn tó wà nú ayé wọ́n ti gbàbọ̀dé fáyé o. Ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dé o. Bọ́ ọjà ládùú àdùn bẹ́ẹ̀ lọ, tọ́ bá fira rẹ̀ ráre, ìkà ó mú ọ. Ìkà ó mú ọ. Ẹ ìkà ó mú ọ. Gbogbo ohun tó wà láyìíká ẹni là á máa sọ. O ti ń sọ́ra rẹ, ọ máa sọ gbogbo ohun tó wà láyìíká rẹ, ó sì tún máa sọ àwọn ọmọ rẹ. Ẹ rí, ọmọ mi da Elédùmarè dáadáa. Àmọ́ àwọn tí wọ́n bí wọn ò tọ́jú ìṣẹ̀dá ọmọ yìí láti kékeré. Wọn ò bọ́mọ yìí tọ́jú ìṣẹ̀dá rẹ̀. Ọmọ mi ò yàgbẹ́ inú aṣọ tó yàgbẹ́ sí. Ìyá rẹ̀ ó ní ìyá dẹ́tì, yóò máa sàwọn èbó kátikàti. Wọ́n máa lọ kó kiri pámpásì ọmọ yìí, wọ́n máa lọ dá síbi wọ́n rí. Àwọn ẹni ibi ni wọ́n ń wá kiri, àwọn máa lọ fi jẹ́ bàbá olówó. Torí ẹ̀ lẹ́rọ ọmọ mi kì í dàgbà débi tó yẹ kó dàgbà dé, yọ kàn máa ṣe rádaràda kiri. Wọ́n ti lò ó. Ayé ò ní lògo àwọn ọmọ wa o. Ayé ò ní lògo àwọn ọmọ wa o. Ìwọ tó fẹ́ wọn ó lògo ọmọ rẹ̀, ìwọ náà tọ́jú ògo ọmọ rẹ̀. Tọ́jú ògo ọmọ rẹ̀ kí iṣu ọmọ kó lè jiná fún ọ jẹ.
Ṣé àwọ̀ ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ. Ayé tèmi ṣe bí wọn ò dákẹ́. Oyún dọdún kan wọn ò dákẹ́. Ọdún 2 kò bákan náà ní. Ọdún 3 pé ó yíká, ọdún 4 kù dẹ̀dẹ̀ kó pé síbẹ̀síbẹ̀ oyún ga sí i.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo wa ayé ò ní daṣọ gbèsè bò wá lọ́rùn o. Bó ṣe wà ní líkì bẹ́ẹ̀ ló wà ní gbàǹjà o. Bó ti ń ṣẹlẹ̀ nínú Yorùbá ló ń ṣẹlẹ̀ káàkiri gbogbo èdè yòówù tá a lè máa fọ̀ láyé. Èdè yòówù tẹ́ lè máa fọ̀ lọ́dọ̀ yín. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ń bẹ nílùú tẹ̀ wà náà. Àwọn wọ́n ń bẹ nílùú tẹ̀ wà náà. Àwọn òyìnbó nìkan ni wọ́n ráyè kátàkátà. Ọ̀nà tí wọ́n tún yàtọ̀ sí tọ̀dọ̀ tiwa. Àwọn abínú ẹni pọ̀ lọ́dọ̀ tiwọn náà. Àmọ́ kò rí bíi tiwa láfíríkà aláwọ̀ dúdú báyìí. Ọlọ́run yóò máa ṣọ́ wa o. Àgbáyé ṣe rere o. Àwọn gbogbogbò wọn ò ní pa ní ògo mọ́ wa lára. Àwọn gbogbogbò wọn ò ní dáwọ́ bògo wa mọ́lẹ̀. A ti wáyé, àti bára wa láyé. A ti mọ ayé, ayé náà sì ti mọ̀ wá. Ayé ọ̀wá ní fayé hàn wá o. Wọn ò ní fomi ata tábà fún wa. Àsìkò tó bá tí ire oúnjẹ ọmọ bá dé, táàjọ yọ síbi tá a fẹ̀yìntì jẹ wọn mọ́, ayé ò ní gbẹ̀mí wa. Torí pé àsìkò tírèké bá gbó lọmọ aráyé yàdá tì. Ayé wọn ò ní fi kú gbẹ̀mí ọmọ wa. Wọn ò ní fi kú gbẹ̀mí àwa náà. Àsìkò tí bẹ̀pẹ́ bá gbó lọmọ aráyé ka. Ẹ rí ọmọ aráyé wọn ò ní fi kú tọ́ yáwó, wọn ò ní fi pa wá o. Ikú tọ́ yáwó, wọn ò ní fi pa wá o. Ikú tọ́ yáwó, wọn ò ní fi pa wá o. Àsìkò tọ́gẹ̀dẹ̀ bá sinmi pé ara dẹ̀ mí lọmọ aráyé bo jẹ́ o. Ìgbà tó ń bí bá dààmú látàárọ̀, tó dààmú lọ́sàn-án, tó dalẹ́, tó fẹ́ máa jẹun ọmọ, wọn ó sì fi kú gbẹ̀mí ẹ̀. Kádàrá bò ní kò lè gbogbo wa lórí, àní ṣàṣedànù láyé wa. Ẹbí burúkú pọ̀ lọ jantirẹrẹ. Ìgbà tó ní sẹ́ǹsì wọn ò kí o. Ntọ́mọ̀ ń wé wọn ò kí o. Ẹ̀yìn ẹjẹ́ wọn pa á tán. Wọ́n bá jà lórí ogún rẹ̀, wọ́n bá lé àwọn ọmọ tó lógún dànù. Wọ́n ní wọn gbọ́dọ̀ dé sàkáání àwọn. Sọ́yẹ kó rí bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀yin náà ó kù. Àní fìnira láyé wa o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lẹ́ẹ̀kan sí. A kì í bá a mọ̀ ẹ fẹ́ tọ́jú ara nílànà ewé àtegbò.
Ẹ kàn sí wa lórí nọ́mbà yìí tàbí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp. Tí a bá wọnú YouTube yìí, ẹ rí ààyè ibi tí líǹkì àwọn WhatsApp group wa wà ńbẹ̀, ẹ gbọ́wọ́lé, ẹ bàrà yín bẹ̀, ẹ bàrà yín bẹ̀. Group náà pọ̀, ó tó 21. Olómi tútù ọba ìràwọ̀ 11 lòun, Life Spiritual Solution 10 lòun, ó jẹ́ 21. Òfin táwa náà àwọn gúrùpù yìí ni pé ẹ má sẹ́ndì líǹkì sí, ẹ má sẹ́ndì fídíò sí, báyìí ó kí fídíò náà dáa tó àgbà láàyè. Ẹ má sẹ́ndì stíkà sí àgbà láàyè, òfin ni. Àfi tẹ́ ẹ bá jẹ́ àdìní inú gúrùpù lókù, tàbí kẹ́ ẹ tọrọ àyè kọ́ gbàṣẹ lọ́wọ́ àwọn àdìní ẹ̀ bá wọn sọ pé fídíò yìí ẹ̀yin fẹ́ káwọn èèyàn wò, àwọn ni wọ́n àpúrúfù yín. Ǹjẹ́ gbọ́ báyìí, ẹnìkan ò gbowó ìwọ gúrùpù lọ́wọ́ ẹnìkan, ọ̀fẹ́ ni o. Tó ẹ wá fẹ́ béèrè nípa àrìn àjò yín àbí nǹkan kan rú yín lójú, ẹ fẹ́ tàn ìmọ́lẹ̀ sí, kì í ṣọ̀fẹ́ o, owó lẹ́sàn. Àbí gbogbo àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ti wà nínú YouTube ni, àbí ẹ gbọ́ níbìkan, ẹ fẹ́ ká bá yín mójútó. Tó á bá yín mójútó, ìlú yòówù tẹ́ ẹ bá wà, á bá yín gbé fún DHL, ẹ̀yin lẹ́sàn ó tí wọ́n bá yín fi gbé dọ́hùn kí ẹ sà wá o, torí ká sọ kó yẹra wa o. Wọ́n wọ̀n kílò rẹ̀ tiwa ní ká gbé fún ọ kí wọ́n wọ̀n, wọ́n sì sọ iye tí wọ́n ó gbé fún yín, yóò sì dọ́dọ̀ yín. Ọyẹ mú gègé kẹ́ máa kọ nọ́mbà wa lẹ̀: +234 80 3298 3298, +234 80 3298 3298. Nọ́mbà kejì, +234 81 33 155 111, +234 81 33 155 111. Nọ́mbà kẹta, +234 80 890 38 658, +234 80 890 38 658. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Benin. Ayé ẹ̀mú gègé kẹ́kọ̀ọ́: +229 54 65 19 28, +229 54 65 19 28. Nọ́mbà kejì, +229 54 65 19 29, +229 54 65 19 29. Á dára fún wa o. Òjò kí rọ̀ kó tà sí ilẹ̀, olóore gbogbo wo ní tà sí wa, olóore wo ní kọjú ìjàdá wa o. Á dára fún wa o. Tọ́ odò olùkọ́ kìtìbó òṣù òlé ní bá ń bínú wa, ilẹ̀ máa kọ kìtìbó wọn. Àjẹ́ ní bá ń bínú wa, ilẹ̀ máa kọ kìtìbó ọ̀gbọ́dọ́gádá. Látòní lọ, ọ̀nà wa kọ́ máa la o. Ire o, ire o, ire kàbìtì kọ́ máa wọnú ayé gbogbo wa o.
Oyún gbà sí ọmọ ò wáyé. Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?